Ẹ káàbọ̀ sí orí ìkànnì Èjìgbò TV. Ẹ dákun, ẹ bá dárúkọ yín fún àwọn tó ń wò wá.
Orúkọ mi ni Abdulsalam Ahmed Tijani, tí àwọn ayé sì mọ̀ mí sí Ọmọlọ́pẹ́ Salam.
Ẹ̀yin náà wá bá wa wípé ẹ̀yin náà ń bẹ lára àwọn ọmọ tí ó ní ẹ̀bùn ní ìlú Èjìgbò. Ẹ dákun, ẹ̀bùn kí ni ẹ̀yin ní?
Bẹ́ẹ̀ ni, ẹ̀bùn tí Ọlọ́run ṣe fún mi, torí kálukú pẹ̀lú ẹ̀bùn tí ẹni, but ẹ̀bùn kan tí Ọlọ́run ṣe fún mi tí mo sì mọ̀ yí pé orin láti ọ̀dọ̀ Ọlọ́run ni orin kíkọ.
Irú orin wo sà?
Orin tí àwọn kan táwọn ayé sì mọ̀ náà ni orin Islam.
Ẹ dákun, kí gan ló ń jẹ́ orin Islam?
Orin Islam, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n díẹ̀ níbẹ̀ náà la sọ, torí tí a bá wo ohun tí wọ́n ń pè ní orin tí ọkẹ́nu ni, ṣùgbọ́n nínú orin Islam tí Ọlọ́run náà fà kalẹ̀, torí ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ní akọrin, ṣùgbọ́n níwọ̀nba nínú orin Islam, orin Islam jẹ́ kan tó yẹ sí pé ó máa ń mú inú ọ̀pọ̀lọpọ̀ dùn fáwọn tí máa ń banú jẹ́. Káàsùn pé ẹnìkan tó yá sí pé bóyá nǹkan ṣe ní ìsìn, tí ẹ bá kàn kọrin fẹ́lòmíì, ní tí ń ṣe ó ti gbàgbé, àbí tí ọba kan fẹ́ bẹ́ẹ̀ nìkan wípé ẹ fẹ́ bá sọ̀rọ̀ bọ̀ ní kọrin bá kọrin fún ọ̀rọ̀ yóò ti yé, tó já sí pé ó máa ń ṣàǹfààní láàyè tó pọ̀, tó ń ṣàǹfààní nínú ilé wa, ní ṣàǹfààní àwùjọ káàkiri àgbáńláyé.
Ẹ dákun, ẹ bá wa kọrin níwọ̀nba ká fi mọ ẹ̀bùn tí Ọlọ́run bá fún yín.
Ìfẹ́ ládùn ó máa lóyin fẹ́ni tó bá pàdé oní tirẹ̀ o. Mo ti pàdé òní tèmi tó mú bànújẹ́ kúrò lọ́kàn mi. Tọ́rọ̀ kan bá dùn mí títí, tí bá ti gbóhùn rẹ̀ òní tèmi, ẹkún mi àdẹ̀rìn ní kíákíá o. Ìfẹ́ mi, ẹkún mi àdẹ̀rìn ní kíákíá. Ìfẹ́ ayé mi òní tèmi, egungun ìyá tọ́lọ́hùn ògùn mi, kíkan má ṣe so lólùfẹ́ mi, iyọ̀ ayé mi títí láì. Ọ̀rọ̀ ìdọ́rọ̀ olólùfẹ́, ẹni bá láyà kó tẹ̀lé mi lọ, ojú mi ni kò gbọ́dọ̀ fọ́ o. Ìfẹ́ mi, ojú mi ni kò gbọ́dọ̀ fọ́ o, etí mi ni kò gbọ́dọ̀ di. Iyọ̀ ayé mi ò ní tèmi, kí ni mo lè fi ẹwé náà? Ọ̀pọ̀ ẹyẹ ló ń bẹ lókè tó jẹ́ pé ọ̀kín ṣá lọ bá wọn. Ìwà rẹ̀ jọ ti tèmi o. Ìfẹ́ mi, ìwà rẹ̀ jọ ti tèmi. Ohun tí mo fẹ́ ló ń bẹ lára rẹ̀, oníwà tútù bí àdàbà o, èyí tí kò kì í bínú. Orí mi ò ṣètò gbé mi pàdé, adùn ayé mi tó fẹ́ mi dénú. Àlejìgbò ni wá náà ṣe máa ń kí wa o, lọ́mọ Ògìyàn o. Èjìgbò ni wá ó gbọ́dọ̀ mẹ́mú o, Èjìgbò ni wá ó gbọ́dọ̀ mọ́gbúrọ́. Mo kórí adé sílẹ̀, ọba wa òye sọ̀sìn, Ọlọ́run jẹ́ kárí bàbá pẹ́. Gbogbo Èjìgbò lápapọ̀, Ọlọ́run jẹ́ kárí wa pẹ́. Èjìgbò tí fi lápapọ̀, aláàánú ẹ̀dá kan tọ́lọ́run rán níṣẹ́, tí a sì ń jíṣẹ́ náà fún gbogbo aráyé o, kọ́lọ́ mọ́jọ́sù ìṣe lọ́la Adéwálé. Èjìgbò lápapọ̀ onítòkì kí ogbó tí a béèrè bá ti gbérí tán. Yáàbì àní o má mowó kúrò lọ́rọ̀ wa kí ọ̀la òde. Àní o rán wa sáwọn tá a ti mọ̀ pàmà jíṣẹ́ fún. Kódòdó wa má ṣe rẹ̀ kí náà wa ó tán o, ìràwọ̀ wa. Yáàbì ìràwọ̀ wa bá wa ṣètò kó di ní ńlá. Mọ́ dá wa padà sẹ́yìn mọ́ ó fi wá síwájú, má jàre lẹ́ẹ̀ka má ṣe fara sínú dá. Ògo Allah àdániwáyé ó má jàre lẹ́ẹ̀ka má ṣe fara sínú ńlá.
Ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn tó ń wò wá.
Orúkọ mi ni Ahmada Tijani Ọmọlọ́pẹ́ Salam. A máa ń kọ orin tó já sí pé track lóríṣiríṣi, a dẹ̀ máa ń lọ sí live show performance lóríṣiríṣi.
Ẹ bá fi nọ́mbà yín síta fáwọn tí wọ́n ń wò wá.
Nọ́mbà mi náà ni 07042533293.
Ẹ̀yin wa, nọ́mbà Ọmọ Ọlọ́pẹ́ Salam náà lẹ́yìn náà ń wò lójú ẹ̀rọ móhùnmáwòrán yìí. Ẹ máa pè wọ́n sí gbogbo èyíkéyìí ayẹyẹ tẹ́ bá ní, àmẹ́fẹ́ ṣe birthday ni, ẹ pè Ọmọ Ọlọ́pẹ́ Salam fún èyíkéyìí nínú àwọn òde yín. Àwọn nìkan ni wọ́n mọ ojútọ̀ orin Islam. Ẹ má gbàgbé láti máa follow Èjìgbò TV. Ẹ ṣeun.
Ẹ má ṣe gbàgbé láti like, comment, kẹ́ ẹ dẹ̀ bá wa share gbogbo post wa. Ẹ ṣé, Èjìgbò TV.